Ọ̀rọ̀ ńlá kan ó jáde látẹnu Sowore, Ọmọyẹlé Sowore. Kí ni ọ̀rọ̀ tí Ọmọyẹlé Sowore sọ? Kí ni tó wí? Kí ni òkú ọ̀rọ̀ tó jù nípa ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ọmọ ilẹ̀ Yorùbá tí í ṣe olórí ikọ̀ tó ń béèrè fún òmìnira ilẹ̀ Yorùbá, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho? A mú wá fún yín ọ̀rọ̀ tí Ọmọyẹlé Sowore sọ yìí ló ti ń fa àríwísí, awuyewuye lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Kí wàá ní ọ̀rọ̀ yẹn gangan? Kí ni tí Ọmọyẹlé Sowore sọ nípa Sunday Adéyẹmọ Ìgbòho? Fẹ́ kẹ́ farabalẹ̀ kí a mú wá fún yín gẹ́gẹ́ bó ṣe tẹ̀ wá lọ́wọ́ lábala tibẹ̀ yẹn. Bákan náà, ẹni tí í ṣe ọmọ gbajúmọ̀ gbajúgbajà olórin fújì tó lóko tó lókì tó lámìlaka ni ní ilẹ̀ Yorùbá. Ta lẹni tí mò ń sọ? Ọmọ gbajúmọ̀ gbajúgbajà olórin fújì K1 The Ultimate, ìyẹn Dámilọ́lá Àyìndé Marshal. Òun náà mọ̀ ti kéde wípé òun fẹ́ díje gẹ́gẹ́ bí ọmọlẹ́gbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ Èkó ní ọdún 2027. Ìjọba ìbílẹ̀ wo wá ní Dámilọ́lá Àyìndé Marshal ló fẹ́ lọ sójú nílẹ̀gbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ Èkó? Á mú wá fún yín tí ẹ gbọ́. Kí làwọn èèyàn wí? Kí làwọn èèyàn ń sọ gẹ́gẹ́ bí ìwòye àti èrò títí wọn lórí ìpinnu ọmọbìnrin K1 The Ultimate yìí? Tá a bá wọnú ètò lọ, á mú wá fún yín. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ẹ jẹ́ á dókè lọ́hùn-ún káwò ká gbọ́n tí wọ́n ní fún wa. Tí a bá wá padà dé, ká wá tẹ̀síwájú gẹ́gẹ́ bí kókó tí a ti mú wá fún yín. Ẹ má tì lọ o, a sì wà lórí ètò, a padà bọ̀.
Otasansan Media as in promoting businesses and brands through audiovisual jingle production, documentary, casting, writing, and advertising. Otasansan is the best plug for organizations, companies, business owners, and individuals who want to make their dream known to public. Connect to Otasansan Media International now. Visit us at second floor at IGSO Raji House, Isale Abiri, Ikoyi, Osun State, Nigeria. WhatsApp line +234 706 329 1779. Otasansan Media International, promoting businesses and brands.
Ẹ káàbọ̀ padà. Gẹ́gẹ́ bí a ṣe mú wá fún yín níbẹ̀rẹ̀ ètò, mo ní ọ̀rọ̀ ńlá kan jáde látẹnu Ọmọyẹlé Sowore tí í ṣe olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú AC. Tẹ́ bá rántí, tẹ́ bá gbàgbé, ní inú ètò ìdìbò tí ó kọjá, AA, ẹgbẹ́ òṣèlú AA nínú ètò ìdìbò sí ipò ààrẹ tó kọjá, ìyẹn ní ọdún 2023. Kí wàá ní Ọmọyẹlé Sowore sọ tí ó di rántó tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í sọ èrò àti ìwòye tiwọn lórí rẹ̀? Ọmọyẹlé Sowore ó ní kí àwọn ọmọ ilẹ̀ Yorùbá kán má fi olóyè Sunday Ìgbòho, kán má fi wé Nnamdi Kanu o, kí wọ́n má sì fi Nnamdi Kanu, kí wọ́n má fi wé olóyè Sunday Ìgbòho, torí pé olóyè Sunday Ìgbòho ó jẹ́ olórí tí kò mọ tó fẹ́, ó jẹ́ olórí tí kò nípinnu, ó jẹ́ olórí tó jẹ́ pé tí ó jẹ́ ní wá. Ó wá níṣẹ́ rí Nnamdi Kanu, ó jẹ́ olórí tí ó nífẹ̀ẹ́ àwọn èèyàn rẹ̀ ẹkùn, àwọn èèyàn ẹkùn tó ti wá, torí pé ohun tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ní tó fi lọ olóyè Sunday Ìgbòho báyìí, tí Sunday Ìgbòho gbà torí gẹ́gẹ́ bí good offer, wọ́n ti fi lọ Nnamdi Kanu lọ́pọ̀ ọgbà, tó sì jẹ́ pé Nnamdi Kanu kọ̀ wípé à, èmi ò fẹ́ o, òmìnira àwọn èèyàn mi ní ẹkùn mi ni mo fẹ́, tó ẹ̀ bá ti lè fún mi, gbogbo tó bá wù kẹ́ fún mi lẹ́yìn ẹ̀, ẹ fọwọ́ mú mi ọgbà. Ó ní ṣùgbọ́n Bí Nnamdi àbí olóyè Sunday Igboho, ó ní ṣùgbọ́n bí olóyè Sunday Igboho bí ó ṣe wá gba ọ́fà eléyìí tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tí ó gbé síwájú yìí ń lọ ṣàpèjúwe Sunday Igboho gẹ́gẹ́ bí ẹni tí ò nípinnu ọkàn, tí ò sì rántí àti máa ṣe bọ̀, tí ò sì ní àfojúsùn nǹkan tó gbé dání, kódà kò náání àwọn ọmọlẹ́yìn rẹ̀, gẹ́gẹ́ bí Ọmọyẹlé Sowore gẹ́gẹ́ bó ṣe sọ nínú ọ̀rọ̀ rẹ̀ tó fi ń ṣàpèjúwe olóyè Sunday Adéyẹmọ Ìgbòho nígbà tó ń sọ wípé kí àwọn èèyàn kí wọ́n má sì gbé síra wọn o, kí wọ́n má fi olóyè Sunday Ìgbòho, kí wọ́n má fi wé Nnamdi Kanu, kí wọ́n má fi Nnamdi Kanu, kí wọ́n má fi wé olóyè Sunday Ìgbòho. Ọ̀rọ̀ tí Ọmọyẹlé Sowore, ọ̀rọ̀ tó wá sọ yìí làwọn èèyàn ti ń rí gẹ́gẹ́ bí wípé ó kù díẹ̀ káàtó nínú èrò àwọn kan. Bẹ́ẹ̀ làwọn kan ń rí gẹ́gẹ́ bíi pé Ọmọyẹlé Sowore bó ṣe rí nǹkan ló ṣe sọ yẹn. Kí làwọn èèyàn wí? Kí làwọn èèyàn sọ? Ẹ jẹ́ kí n mú wá fún yín kí a jọ wò ó, ká jọ gbọ́ gẹ́gẹ́ bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́. Ṣẹgbẹ́ ti mọ̀ wípé níta bá gbọ́, níta bá rí, òun náà ni a máa mú wá fún yín gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì yìí. Mo sì máa ń sọ fún yín pé èrò kí pápọ̀, ìwòye kí pápọ̀ lórí ọ̀rọ̀ tàbí ṣẹlẹ̀ tó bá ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe lè wò ó, ó lè yàtọ̀ sí tiyín. Bẹ́ẹ̀ yín ṣe lè wò ó, ó lè yàtọ̀ sí ti ẹlòmíì. Bọ́bí Elédùmarè bó ṣe dálé ayé nìyẹn. Ẹ jẹ́ ká mú wá. Moses Olúwọlé, àwọn ní Ìgbòho cannot be dictating to us in Yorùbá land. Sunday Adéyẹmọ, Raymond Adébọ́lá, wọ́n ní Sunday Adéyẹmọ is no more Yorùbá activist, he has become political thug again. John Ọlátúndé, àwọn ní please leave Sunday Igboho alone. Either a Yoruba man or APC member, allow him to rest. All the enemies of Sunday Igboho will not have rest together with their family. Ọlọ́pàá èwo ń tẹ̀pẹ̀. Samuel Ọládàpọ̀, àwọn ní Igboho is a Yoruba patriot par excellence, while Sowore is a failure, a traitor and a complete sell-out. He is not fit to be associated with anything in Yoruba land. He is an IPOB. Gẹ́gẹ́ bí eléyìí ṣe sọ, wọ́n ní we Yoruba rejected Sunday Igboho as our fighter. He is now an APC member. Ẹgbẹ́ òkùnkùn. Matthew Pastor, àwọn ní ọ̀rọ̀ tí ò kan Ìgbòho, àwọn òpònú. If you all want Yoruba nation, then why can't all of you came out then and join him? Gbogbo yín gbórí pamọ́, ẹ̀yin nù ọlọ́run. Ayọ̀ọ́lá Agboola, wọ́n ní you guys are thieves, you and your master. We thought you are fighting for Yorubas, not knowing you guys are fighting for belle. Òjó Adédàmọ́lá Abíọ́dún, wọ́n ní that is the country we live in. Sooner or later, all of you will be living inside government house. Afọlábí Michael, wọ́n ní like a dog going back to his vomit. Well, it is part of his freedom deal. Don't mind Sunday Igboho. Gẹ́gẹ́ bí àwọn èèyàn bí wọ́n ti fi sọwọ́, òun náà lẹ́gbọ́ tí a mú wá fún yín yẹn nínú èrò titi wọn. Ẹ wá jẹ́ ká mọ èrò titi yín, ìwòye titi yín lórí ọ̀rọ̀ tí Ọmọyẹlé Sowore, lórí ọ̀rọ̀ tó sọ yìí, tó ní ká má fi olóyè Sunday Igboho, ká má fi wé Nnamdi Kanu o, ká má sì fi Nnamdi Kanu, ká má fi wé olóyè Sunday Igboho, torí pé nǹkan gbé dání kò papọ̀. Kí lè èrò titi yín? Kí ni ìwòye titi yín? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á gẹ́gẹ́ bí ẹ bá ṣe fi ṣọwọ́ sí wa. Ẹ ṣé o, àdúpẹ́. Ẹ lórí ọ̀rọ̀ ọmọbìnrin K1 The Ultimate, Damilọ́lá Marshal, òun náà ti jáde sí bọ̀m̀bọ̀. Ó ní lọ́wọ́ tá a wà yìí, òun ti ṣetán láti dúnpò wọlé gẹ́gẹ́ bí ọmọlé-ìgbìmọ̀ asòfin nípínlẹ̀ Èkó. Lọ́wọ́ tá a wà yìí, ó wá ní òun náà ti ṣetán láti dúnpò gẹ́gẹ́ bí ọmọlé-ìgbìmọ̀ asòfin tí ó máa ṣojú ẹkùn ìdìbò ìjọba ìbílẹ̀ Ìjọba ìbílẹ̀ kan nípínlẹ̀ Èkó. Ìjọba ìbílẹ̀ wo ni? Ẹ jẹ́ kí n mú wá fún yín gẹ́gẹ́ bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́, bí ìròyìn ṣe gbé e. Damilola Marshal, daughter of Fuji maestro King Wasiu Ayinde Marshal and currently the senior special assistant to Lagos State Governor on tourism, has announced her intention to contest for the Lagos State House of Assembly. The lawyer shared her plans in an Instagram post on Tuesday via her handle, expressing her commitment to serve the people of Surulere Constituency 2. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní, "I am excited to share that I, Barrister Damilola Ayinde Marshal, am stepping forward to serve the good people of Surulere Constituency 2 at the Lagos State House of Assembly," she wrote. Damilola, who has practiced law for 12 years, said her professional experience has shaped her understanding of governance, justice, and the needs of her community. "I am a woman of excellence and results. I am ready to serve and lead. With my background, I am fully prepared and ready to fight for what truly matters. I promise to be the voice of the youth in the house. As a young woman, I believe this is exactly what my people need right now, and that is why I decided to step forward," she added. In her post, she appealed to voters to support competence and progress, signing off with the message, "Youth ló kàn, ìgbéga Èkó àjùmọ̀ṣe wa ni," gẹ́gẹ́ bí ó ṣe fi ṣọwọ́. She is set to replace Mosunmola Rotimi Sangodara, who currently represents the constituency under the same APC. Damilola, Kwam 1's second daughter, is a law graduate from North America University, Cotonou, Benin Republic, and was called to the Nigerian Bar on December 15, 2015. She was also awarded a Master of Laws from the prestigious University of Lagos in year 2022. News had earlier reported that Governor Babajide Sanwo-Olu appointed Damilola as his senior special assistant to tourism in May 3rd, 2023, àbí 2024. The appointment was confirmed in a viral video showing Kwam 1 publicly thanking the governor during the coronation and birthday reception of Oba Sikiru Apena, noting that it was his daughter who asked him to convey the message. The announcement has attracted attention on social media, with posts from prominent Nigerians, including Davido and Dayo Amusa, applauding her declaration. Gẹ́gẹ́ bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́, òun náà lẹ́gbọ́ tí a mú wá fún yín yẹn. Kí wá ní èrò yín? Kí ni ìwòye yín lórí ìpinnu ọmọbìnrin K1 The Ultimate, Dámilọ́lá Àyìndé Marshal, bó ṣe sọ wípé òun náà ti ṣetán o láti lọ sojú àwọn èèyàn ní ẹkùn ìdìbò ìjọba ìbílẹ̀ Sùúrùlérè Constituency 2 nílẹ̀gbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ Èkó? Kí ni ìwòye yín? Kí ni èrò tiyín? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì ṣe kí ni o, á mú wá gẹ́gẹ́ bí ẹ bá ṣe fi ṣọwọ́ sí wa. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kí ó lè káàkiri àgbáláyé, kó lè rìn jìnnà dáadáa. Tẹ́yìn náà bá wá wòye pé ẹ ní ìròyìn kan tẹ́ fẹ́ fi tó wa létí, tàbí ẹ fẹ́ jẹ́ ká mọ tí ń lọ lágbègbè yín, nílùú yín, nípínlẹ̀ yín, níbi tẹ́ bá wà, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi kàn sí wa, WhatsApp line wa, òun náà ní 07063291779, 07063291779. Òun náà ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ó já sí iléeṣẹ́ wa, Otasansan TV. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín. Thank you, God bless you.
Mo kí gbogbo ojú tí wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí ńlá ti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth.
Ìlera lọ́rọ̀, kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ní sétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní kọjú ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbìísí. Kò tán síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ǹdù, tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀, ó máa bá wa burn fat. A pè ní X2 Burn Fat fún obìnrin àti fún ọkùnrin. Bákan náà, ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited, a ní egbòogi èyí tá a ṣe ní powder fún ẹni tó bá ń kojú àìsàn stroke. Ó wà ní iléeṣẹ́ X2 Ultimate. Tẹ́ ẹ bá lé èèyàn tó ní lẹ́gbẹ̀ẹ́, ẹ dán wò. Ìjọba lù ú lóǹtẹ̀ fún lílò torí pé ojú dání. Kò tó síbẹ̀ o, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń fi ìlera wọn ṣeré nípa ètò ẹ̀jẹ̀ lára. Iléeṣẹ́ X2 ti ṣètò X2 Blood Tonic, èyí tó jẹ́ oògùn tó lè pèsè ẹ̀jẹ̀ sára. Powder ló wà, a sì tún ní olómi. Káàkiri ni wọ́n ti mọ̀ wá nílẹ̀ yìí jákèjádò àgbáyé. Kò sí onírúurú àìsàn tàbí àrùn tẹ́ lè máa kojú tí a ní oògùn rẹ̀, egbòogi ẹ̀ tá a ti ṣe lẹ́jọ̀. Gbọ́ mi, ìjẹ́ wọ́n tiẹ̀ ń làkàkà nípa ọgbẹ́ inú? Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni wọ́n ń làkàkà nípa fibroid, èyí tá a mọ̀ sí oyún ìju. Ikùn rẹ̀ gbẹ̀lú yìí, wọ́n á máa rò bóyá ó máa tó bí ni, kò ní bí. Ogunlọ́gọ̀ èèyàn ló jẹ́ ti náwó lé lórí tí fibroid yìí wọ́n ti gbá àwọn èèyàn nítorí ẹ̀. Àìrìn jìnnà làìrá bukú ọ̀kẹ́rẹ́ o. Iléeṣẹ́ wa S2 Ultimate Herbal International Limited wà ní number 38, Olúyọ̀lé Shopping Complex, New Garage, Ìbàdàn. Àtẹ̀ká wa tó wà ní Asurat Royal Plaza, Asunlẹ̀, Ìbàdàn. Ẹ pè wá láti request fún èyíkéyìí product wa tẹ́ bá fẹ́: 0790153 tàbí 08064000204. Diaspora number wa, +353894982 845. X2 Ultimate Herbal International Limited. Health is wealth. We care. God is.
More music.